Ní ọgbọ́n àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Ọlọ́run máa ń wò mí rán, má jẹ́ ń jìyà. Ọlọ́run tó sọ pé agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ó mọ̀ lè ṣe. Sọ Ọlọ́run máa ń wò mí rán, má jẹ́ ń jìyà. Ṣé Ọlọ́run ò wá lè tó ọ lẹ̀ ni? Ṣé Ọlọ́run ò wá lè já ìdì rẹ ni? Kí ló ń béèrè tí Ọlọ́run yóò lè fún ọ? Kó mọ sùn, kó mọ sùn, Ọlọ́run yóò mọ sùn. Ó sọ fún Jésù, Olúwa máa wò mí ràn. Ó ní wò mí ràn ni o, torí kí má bàa jìyà mo fi bọ́ ọjọ́ orúkọ o, kí o sì má jẹ́ àtẹ̀mí. Ìyà ò yẹ mí o, ìyà ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá sá. Ìyà ò yẹ mí o, rántí pé mo ti dọmọ ìgbàlà. Òṣì ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá sá o. Ìyà ò yẹ mí o, mo sì dọmọ ìgbàlà. Pétérù ó béèrè pé, Jésù, kí ló ń bẹ̀ ń bẹ̀ fún wa pé ká tẹ̀lé ọ sẹ́? Ó kọ́ ní kí n máa tẹ̀lé ọ, kí n sọ pé ń tẹ̀lé ọ. Ẹ wo, ó ní ìjọba ọ̀run ń bẹ fún wọn. Kò tó wá ṣe ìjọba Ọlọ́run nìkan, ó nínú ayé yìí láti ní ayọ̀ ìlú ọ̀run náà. Ẹ o, kò sọ pé ìjọba Ọlọ́run nìkan pé ní kẹ́kọ̀ọ́ lóòótọ́, ó ní ká lé ìjọba Ọlọ́run, ṣùgbọ́n kò sọ pé òun ò ní fi yòókù fún ọ. Kò ní pé ó mu gàrí ìyókù. Ẹ o, kò sọ bẹ́ẹ̀. Ẹ kò ẹ bẹ́ẹ̀. Ó ní òun fi yòókù fún ọ ni. Ó sọ fún Jésù, Ọlọ́run lórúkọ Jésù, ló agbá ẹ lórí ọ̀rọ̀ mi sẹ́. Adéyanjú yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi fẹ́ ìdásí. Gbogbo tó ti wọ́nú ayé mi sọ di títọ́. Gbogbo ń táyé dí lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ń táyé dè, mo fẹ́ kéèyàn kókó gbàdúrà. Gbogbo ń táyé dè mọ́ mi, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn tí ọ̀tá sọ pé mi lè tú, bẹ́ẹ̀ kó gbàdúrà yẹn o. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn ètí ayé mi tó ní pé tó wá sọnù ara ẹ̀ pé kò lè tú sẹ́, Ọlọ́run ó yá tú lónìí. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn ètí ayé dè mọ́ mi ní orúkọ Jésù, táyé sọnù ọ̀rọ̀ ẹ̀ pé mi lè tú, Ọlọ́run mi lè tú lóòtítọ́, ṣùgbọ́n mo tọ̀ wá, ó yá tú. Ní orúkọ Jésù, ó yá tú. Ní orúkọ Jésù, gbogbo táyé dè làgàdà kàpùlọ́tọ́lìà mọ̀rọ̀kọ̀tọ̀ fúlẹ̀kẹ̀sìkìlọ́dà ní orúkọ Jésù, gbogbo táyé dè mọ́mílára, tó dè mọ́mílára, tó dè mọ́mọ́ mi ní orúkọ Jésù, tó dè mọ́ mi ìrìn àjò mi pé mi lè tú, Ọlọ́run mi o, ó yá tú lónìí. Tú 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 la plateau bligaba muruka papapa, ó yá tú o, ó yá tú o. Gbogbo agbá tí ń pè ọ́ níjà ní orúkọ Jésù, Olúwa fìjà fún. Gbogbo agbá tí ń pè ọ́ níjà nínú ayé mi, Olúwa fìjà fún. Ohun táyé dè mọ́ mi lára, ohun tá dè mọ́ ayé mi, tó dè mọ́ ìrìn àjò mi, tó ní mi lè tú ní orúkọ Jésù. Bó táyé sọ pé mi lè rí gbà, bó ti parí, bó ti tán fún mi, Ọlọ́run alààyè, ìwọ tó ṣe gbogbo ẹ̀ di alààyè ní orúkọ Jésù, gbogbo egun gbígbẹ mi ní orúkọ Jésù, ó yá di àyè, di àyè, di àyè, di àyè, di àyè, di àyè, ó yá di àyè, ó yá di àyè, ó yá di àyè, ó yá di àyè. Gbogbo egun gbígbẹ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́, gbogbo egun gbígbẹ mi ní gbogbo ọ̀nà mi gbogbo, ó yá di àyè, ó yá di àyè, ó yá di àyè. Gbàdúrà kí Ọlọ́run kó sọ egun gbígbẹ rẹ di àyè lónìí ní orúkọ Jésù kìí ṣe ó yá sọ di àyè, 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 sọ di àyè ní orúkọ Jésù. Tú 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 tú. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run ló wá gbá amúnisìn láyé. Olúwa gbà mí lọ́wọ́ amúnisìn. Àwọn ọmọ Ísírẹ́lì, Fáráò ó mú wọn sìn ni. Ló wá gbá tí mú ayé mi sìn lọ́wọ́ ènìyàn ìkà tí mú ayé mi sìn. Ọ̀pọ̀ ẹnìkan ló ní tóun bá sùn lóru báyìí bẹ́ẹ̀ pé wọ́n máa ń fi òun gun ẹṣin ni, gbogbo ara ó máa ró. Àwòtọ́ wọ́n sì ń gùn lẹ́ṣin ni, wọ́n ó gùn gùn gùn, wọ́n ń gùn lọ ni lójú àlá, wọ́n ń gùn, wọ́n ń gùn, wọ́n ń gùn, wọ́n ń gùn. Ó gbàdúrà, ó sọ fún Jésù, ló wá gbá amúnisìn. Olúwa gbà mí lórúkọ Jésù, Olúwa gbà mí. Gbogbo agbára tí mú ìrìn àjò rẹ sìn pé ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, máa ṣiṣẹ́ lọ ni, èrè ń bẹ, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo agbára tí mú mi sìn, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fẹsẹ̀ wọn múlẹ̀. Àwọn tó dé lẹ́yìn rẹ, Ọlọ́run wọn fẹsẹ̀ wọn múlẹ̀, Ọlọ́run fi wọn múlẹ̀ lórílẹ̀‐èdè náà, Ọlọ́run gbàwé fún. Ó di dandan ni o, Ọlọ́run mi o, Èyí bí wọ́n ló ní kí n bọ́ sọ̀rọ̀. Ó sọ fún mi pé ó lè ṣe é. Ọ̀rọ̀ rẹ ò sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní kí n bá bèèrè, ó ní rí gbà ní. Ọlọ́run, mo ti fẹsẹ̀ mi torílẹ̀-èdè yìí o. Ẹ̀tọ́ mi ti ń bẹ gbà fún mi. Ẹ̀tọ́ mi, wọ́n tó gbà tí Ábúráhámù fún, ó gbà tèmi fún mi ni o. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ mi lẹ́nu iṣẹ́. Mò ń jí láàárọ̀ láàárọ̀. Ní orúkọ mo láti rí èrè ni. Ìyanu láti ṣẹlẹ̀. Màtó bragàdàbòsà. Ìwọ ló fún mi lọ́kọ, ìwọ ló fún mi lọ́mọ o. Ní orúkọ, ó di dandan kí ọ̀lẹ́ ayọ̀ kó sọnù mi. Ó dandan, ó ní kò ní sí ẹnikẹ́ni tí ó yàgànnú ilé rẹ. Ṣe bí ọ̀rọ̀ àṣà àti májẹ̀mú rẹ rẹ. Ọlọ́run, mo ti wà nínú ilé rẹ o, mi gbúdọ̀ yàgàn láyé. Ọlọ́run, mo ti wà nínú ilé rẹ o, ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgànnú ilé rẹ. Ọlọ́run, mo ti wà nínú ilé rẹ o, ọ̀rọ̀ rẹ ti ṣe mọ́ mi lára ní orúkọ Jésù. Óyá, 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 lọ́wọ́ agbára múnisìn, lọ́wọ́ ènìyàn ìkà, Olúwa gbà mí, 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 óyá, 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 gbà mí. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́ ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára múnisẹ̀, lọ́wọ́ ènìyàn ìkàyà, lọ́wọ́ ènìyàn ìjẹnìyà, ní orúkọ Jésù, lọ́wọ́ agbára múnisẹ̀, óyá gbáyé mi, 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 óyá gbọ́nà mi, óyá gbàṣẹ mi, óyá gbálé mi, gbọ́mọ mi, gbà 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 gbà. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn, Olúwa já dànù. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀tá, Olúwa já dànù ní orúkọ Jésù. Gbogbo tó tọ́ta ń lò lórí mi lónìí, Olúwa bàjẹ́ lọ́wọ́ agbá amúnisìn ní orúkọ Jésù. Gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Gbogbo tó mú iṣẹ́ rẹ sìn, gbogbo tó mú ìrìnàjò rẹ sìn, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lábánì ó fẹ́ mú Jákọ́bù sìn, ṣùgbọ́n Ọlọ́run kọ́ mọ́ sí. Wo Ọlọ́run tó bá kọ́ Jákọ́bù mọ́ sí, ó di dandan kó kọ́ mi mọ́ sí o. Lábánì fẹ́ mú sí. Lábánì ti rí i pé ògo Ọlọ́run ń bẹ lára rẹ̀. Lábánì rí i pé ẹwọ Ọlọ́run, nítorí pé Jákọ́bù ó wà nú ayé Lábánì, Ọlọ́run sọ ó bẹ̀rẹ̀ sí bùkún ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ nú ayé rẹ̀ tí ò yẹ kó wà ń bẹ. Lónìí Ọlọ́run Olúwa lé wọn kíákíá. Ẹlòmíì máa ń bẹnu ayé yẹn, ohun tó ń kó bá yàn nǹkan burúkú ni. Jóòbù, Jónà ó wọnú ọkọ̀, àwọn yẹn wọ́n rí nǹkan jọ yẹn. Mi ì lè sọ pé wọ́n ṣọkọ̀ wọ̀, wọ́n bẹ́ ẹlòmíì pàdé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹnu ayé wa tí ò yẹ kó sí ń bẹ̀. Ohun tó ń ṣe kò dáa. Gbogbo ẹni tó wá ń bẹnu ayé rẹ lónìí, tí ń bẹ nínú ìrìn àjò rẹ, èyí tí ń yọ ayé rẹ lẹ́nu lónìí, Ọlọ́run lé wọn jìnnà sí ọ. Gbogbo ẹni tí ń lére sá, tí ń lére jìnnà, gbogbo ẹni tí kí òjò jẹ́ kí ire kó tọ̀ wá tó jẹ́ kó ríire láyé, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́ àgbà, kí Ọlọ́run kó lè dànù. Lábánì ó fẹ́ mú Jóòbù sìn, ó fẹ́ mú Jákọ́bù sìn, ó fẹ́ mú sìn, ṣùgbọ́n Ọlọ́run Ísírẹ́lì ó kọ́ mọ̀ sí. Ó sọ fún Jésù, ó kọ́ mi mọ̀ sí ni o. Ọlọ́run lónìí lórílẹ̀‐èdè yìí, ó kọ́ mi mọ̀ sí. Gbogbo tí mò ń dóde, gbogbo tí Ọlọ́run lè kọ́ mọ̀ ṣe, mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ o. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run yìí ó lè kọ́, ó lè sọ ohun tó yẹ kó o ṣe fún ọ. Lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ gbàdúrà báyìí, lọ jókòó síbi báyìí, lọ bá ẹni báyìí, lọ bá ẹni báyìí, ẹni báyìí ni kó bá sọ̀rọ̀. Ohun tó yẹ kó o sọ fún rèé. Tó bá ti sọ, tó bá ti pèdè fún ohun tí yóò jáwọ́, tó bá ti sọ báyìí, ó kọ́ mi mọ̀. Tó bá kọ́ Jákọ́bù mọ̀ ṣe, ló wá gbá tó fẹ́ mọ̀ sí láyé, wá gbá ṣiṣẹ́ ṣiṣẹ́ má rà rè ní orúkọ Jésù Kristi. Ó wà kọ́ mi mọ̀ ṣe ni. Olódùmarè kọ́ mi mọ̀ ṣe ní ọdún ìṣẹ́. Ó kọ́ mi mọ̀ ṣe ni. Bàbá, ó kọ́ ọmọ mi mọ̀ ṣe ní lẹ́nu ẹ̀kọ́ mi, ó kọ́ mi mọ̀ ṣe lórílẹ̀‐èdè, ó kọ́ mi mọ̀ ṣe. Gbàdúrà, Olúwa kọ́ mi mọ̀ ṣe. Ló wá gbá amúnisìn, Olúwa kọ́ mi mọ̀ ṣe ní orúkọ Jésù, láti bọ́ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, láti dàjà ṣẹ́gun. Ó kọ́ mi mọ̀ ṣe rẹ̀ ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, ó di dandan ní o kí Ọlọ́run tó pè wá ní orúkọ Jésù kó kọ́ ọ mọ̀ ṣe ní orúkọ Jésù. Ó di dandan ní orúkọ Jésù.
Lọ́wọ́ Ọlọ́run tó dọ̀ kókó ọmọ ṣe. Olúwa kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá amúnisẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ ọ̀tá lẹ́ni má dẹ̀yẹ, ọ̀tá tí mo sá sí sí fún tí ò dẹ̀yẹ ní orúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Olúwa kọ́ mi máa ṣe ni bá mi o, ó kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Ọdún yìí lọ́dún mi, oṣù lóṣù mi ní orúkọ Jésù. Ó kọ́ mi máa ṣe ni. Ọmọ Ọlọ́run gbàdúrà, ọmọ Ọlọ́run gbàdúrà. Ọlọ́run ló fi ara hàn Jákọ́bù ètò bá sọ̀rọ̀, ọba tó wo Jákọ́bù níran nílé Lábánì ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá amúnisìláyé ní orúkọ Jésù. Lọ́wọ́ ènìyàn tó fẹ́ mọ̀ sí ní orúkọ Jésù. Ò ní wò mí níran ni Ọlọ́run Ísírẹ́lì, ò ní wáyé mi níran ni ní orúkọ Jésù. Ó kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Ó kọ́ mi máa ṣe, ó kọ́ mi sọ̀rọ̀ láyé làkàkàkà làgàràgàdà. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ọba tó gba Jákọ́bù lọ́wọ́ amúnisìn láyé ní orúkọ Jésù. Ó kọ́ mi máa ṣe ni, ó kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Láti gbà mí lọ́wọ́ gbà amúnisìn, lágbà àtẹ̀mọ́ṣẹ́ mi sá, lágbà àtọ̀mọ́ mi sá ní orúkọ Jésù. Ọ̀gá mi máa ṣe. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Àwọn ọkọ mi máa ṣe ní nínú ọdún ìṣẹ́, ọkọ mi máa ṣe ní ní orúkọ Jésù. Ọkọ mi máa ṣe ní gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ò wo Jákọ́bù lọ. Gbàtí tí Lábánì ti gbèrò yẹn lọ́dọ̀ sọ pé níbi ìkọ́ ó pe Jésù pé Olúwa máa wò níbi ìkọ́ nínú ayé mi sẹ́nu fẹ́ kó o sọ fún ọ̀tá mi. Ọ̀pọ̀lọpọ̀ yóò jìyà jìyà tí ò bá ṣọ́ra, ọ̀pọ̀lọpọ̀ mi yóò kú sínú ìyà náà. Ṣùgbọ́n tèmi àtàwọn ọmọ mi ó di èèwọ̀ o. Títì mi di èèwọ̀ láyé, ó di èèwọ̀ kí ọ̀tá kó ṣán mi mọ́lẹ̀, ó di èèwọ̀ kí ọ̀tá kó rí mi mú láyé, ó di èèwọ̀ kí ọ̀tá kó mú mi sìn. Olódùmarè lónìí, Ọlọ́run tó kọ́ Jákọ́bù mọ́ ṣe, ọba tó kọ́ mọ́ ṣe, ọba tó kọ́ mọ́ ṣe tí ò dákẹ́ sí ọ̀rọ̀ rẹ̀ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí, tó bá ti rí, lọ ṣe báyìí ni kó o ṣe, tó sì ṣe tí ìyanu ṣẹlẹ̀, tí nǹkan búrẹ́kẹ́ fún. Ọlọ́run náà ló sọ fún ọ, ò ní wò mí ràn o. Àìrọ́mọ bí mi, àìrọ́kọ mi láyé ní orúkọ Jésù, àríṣẹ́ tó dára ní orúkọ Jésù, àríwé ìgbélùgbà ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo ti fọ̀rọ̀ mi lọ̀ ọ́ ní orúkọ Jésù lónìí. Ó yá, kọ́ mi máa ṣe, kọ́ mi sọ̀rọ̀, kọ́ mi wí ní orúkọ Jésù. Ó yá, kọ́ mi máa ṣe. Ọlọ́run má dákẹ́ sí ọ̀rọ̀ mi o. Lọ́wọ́ agbára tó mú ayé mi ṣe ní orúkọ Jésù. Ó yá, kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Ó yá, kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Ó yá, kọ́ mi máa ṣe ní orúkọ Jésù. Ó ní tó bá kọ́ ẹnìkan kó ọgbọ́n, ó ní kó bè lọ́wọ́ Ọlọ́run tí ń fi fúnni tí kì í sì ń báni wí. Ọlọ́run ayé mi ń fi ọgbọ́n ọ̀run o, ọgbọ́n tí fi borí ọ̀tá ní orúkọ Jésù. Ọgbọ́n àtọ́jú ó ní ìwọ́n fún yín ní ọ̀rọ̀ ètí ẹnikẹ́ni ọ̀tá ayé tí ò lè dúró. Agbára yáàlì àlì káìlì bá kọ́ọ̀lì bá sáìdà wáyé máyì kàádà pàṣàìlì rọ̀kàpìlì kẹfẹ́lì wàfàkànọ̀lọ̀ ṣàìbà màkòlì bùràkàtàkàtì kòṣì làkàfẹ́kẹ̀tẹ̀ làbùràkàtà kòtòkòtò fòkòtòfìlì kìbùrọ̀ fàkàfàkà fàkàfìkè làbùràkà lèbùràkàtọ́sọ làbùràkàtàkìbọ̀ mòkòtò bùrọ̀kòtò bàkàpàkàtàyẹ lẹ́fẹ̀kẹ̀tẹ̀bọ̀ mazagade lẹ́bùrọ̀kòtò ṣègèdègèdègèbọ̀ làfàgàdà. Ọ̀yà kọ́ àwọn èèyàn yìí wá ṣe dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, igbá tí ayé gbé sínú ayé mi tó ní kò gbúdọ̀ lúwo, Olúwa lónìí jó fọ́ dànù. Ohun tí mo gbọ́, kò gbúdọ̀ lúwo, kò gbúdọ̀ ẹ ó yá ìwò kan kó má lu nìkan, kó fọ́ yányányá. Olúwa tẹ̀rí lónìí kó fọ́ igbá tí ayé gbé sínú ayé mi ló tọ́ ní kò gbúdọ̀ lúwo, Ọlọ́run fọ́ dànù. Ẹ kó ọya tẹ ìyẹn bàbá, ọya tẹ̀fọ́ tẹ̀fọ́, ó tẹ̀fọ́ ni àràrùn sánpa Ó yá sán lù, ó yá sán ohun táyé rì sínú ayé rẹ pé kàtàbù sà má jò fọ́ o. Ọlọ́run kò fọ́jà nù lónìí. Masaida wàhídà kúndàwà wà ìlìbìràtà ní orúkọ Jésù, kí Ọlọ́run kò fọ́ ẹgbẹ́ òkùnkùn dànù ní orúkọ igbá àṣetì.